Èyí lohun tó ṣẹlẹ̀ sí Bọ́láńlé Nínálowó nílùú Ìkòròdú. Òwe Yorùbá kan ló sọ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí ti ọmọ ẹlòmíì. Òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú arẹwà òṣèré ọkùnrin tí gbogbo àwọn obìnrin fẹ́ràn dáadáa ní Bọ́láńlé Nínálowó, tí gbogbo èèyàn tún máa ń pè ní Makanaki, pẹ̀lú bó ṣe padà sí ìlú abínibí rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù yìí lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ Ọ̀gá Day, níbi tí ọba ìlú náà, Àyàngbùnrẹ́ tìlú Ìkòròdú, Ọba Kábírù Adéwálé Ṣótóbi, ti fi àmì ẹ̀yẹ dá a lọ́lá fún ipa ribiribi tó ń kó láti gbé ìlú Ìkòròdú tó ti wá ga àti bó ṣe jẹ́ àwòkọ́ṣe pàtàkì láwùjọ. Pẹ̀lú ìdùnnú ni ọba Ìkòròdú fi kí Nínálowó káàbọ̀ sí gbọ̀ngàn ayẹyẹ tí ètò náà ti wáyé. Bí òṣèrékùnrin tó dúró ńlẹ̀ dáadáa náà ṣe déwájú kábíyèsí ló dọ̀bálẹ̀ gbalaja láti kí ọba aládé ọ̀hún. Tẹ̀ríntọ̀yàyà ní kábíyèsí sì fi kí òṣèré yìí káàbọ̀ sáàárín wọn, bẹ́ẹ̀ lọ́ba aládé yìí ń ju ìrùkẹ̀rẹ̀ sókè láti kí i. Lẹ́yìn èyí ni Àyàngbùnrẹ́ bẹ̀rẹ̀ sí rọ̀jò àdúrà lé Nínálowó lórí kó tóó wá gbé àmì ẹ̀yẹ ọkùnrin takuntakun tó tún jẹ́ àwòkọ́ṣe tó jẹ́ ọmọ bíbí ìlú Ìkòròdú yìí lé e lọ́wọ́. Nínálowó pàápàá kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra lásìkò tó gba àmì ẹ̀yẹ yìí. Ojú ẹsẹ̀ ló ti gbé fọ́tò ibi tí wọ́n ti ń dá a lọ́lá náà sí orí Instagram rẹ̀, tó sì kọ síbẹ̀ báyìí pé inú mi dùn sí àtìlẹ́yìn àti ìfẹ́ tí mo rí gbà láti ìlú abínibí mi. Ó jẹ́ ohun ìwúrí fún mi pé àwọn èèyàn Ìkòròdú mọ rírì mi tí wọ́n sì buyì fún mi lábẹ́ ìdarí ọba wa Kábírù Adéwálé Ṣótóbi, Àyàngbùnrẹ́ ìlú Ìkòròdú. Kí Ọlọ́run bùkún gbogbo àwọn ọmọ Ìkòròdú pátápátá. Ìkòròdú ọ̀gá, ìlú tí kò sí alábàárù, Mákà ọmọ ìlú kúmẹ́dẹ́. Bí òṣèré yìí ṣe gbé fọ́tò náà sórí ìkànnì rẹ̀ ni àwọn tiẹ̀ ti ń kí kú oríire. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ nítorí pé wọn kò mọ̀ pé ọmọ bíbí ìlú Ìkòròdú ni ọkùnrin náà ṣe. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti kí i, tí àwọn ọmọ bíbí ìlú Ìkòròdú náà sì ń kí i káàbọ̀ padà sílé. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.